Education system that you probably never heard of. They don't have a great human rights record, and I don't like China for that. But look at what they are doing to the world. They are helping almost every part of the world. The U.S. is the biggest debtor to China in the world today because China has so much to give. And as a result, they're doing so well for themselves.
All right, I'll interject you. For those who want to call into the studios and ask Omoyele Sowore questions, is available. The phone lines are open: 0704 633 3566, 0704 633 3566, or 0816 132 5587. Tosin, over to you.
Ah, ẹ̀yin tiwa nílé, tí ẹ bá ń gbọ́ wa, bó ṣe jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì lẹ ti ẹ̀ kọ̀ọ̀kan ń gbọ́. Àlejò wa tá a ní nínú kulu Martin Luther King Jr. pẹ̀lú wa níbí, Ọmọyẹlé Sowore ni ẹni tí ó jẹ́ olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ African Action Congress, ẹgbẹ́ tí a mọ̀ sí tí ó jẹ́ pé ẹ̀ka ọlọ́wọ́ ni ogun àbí ètò ẹ̀ lè fi dá ẹgbẹ́ wọn mọ̀.
Hello.
Ẹ má bínú, ẹ̀yin ará ilé, kẹ́ ẹ tó pè wọlé, ẹ ní sùúrù fún wa.
Ẹ ṣì ní sùúrù díẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù díẹ̀.
Èmi fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ sọ̀rọ̀ torí tá a bá wò ó lórílẹ̀‐èdè yìí, kò sẹ́ka kan tó jẹ́ pé kò tí ì fìdí jáàmù, tí ì fìdí wọlé. Ẹ sọ̀rọ̀ nípa ti ẹ̀kọ́, ẹ ní pé àwọn akẹ́kọ̀ọ́, ẹ máa ṣèrànlọ́wọ́ fún wọn.
100,000 per semester.
Ẹ lẹ́ máa fún wọn ní ẹgbẹ̀rún ọgọ́rùn-ún náírà gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó bá ti ń di section kọ̀ọ̀kan.
Níbo lẹ ti máa rówó yẹn?
Fún
Ọ̀nà tẹ́ ẹ máa gbà ṣe àti pé igbá wo lẹ ti gbà látẹ̀yìnwá tẹ́ ẹ ti ń bọ̀ gẹ́gẹ́ bí àjàǹgbara ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́?
Ẹ ṣe rí, ẹ má jẹ́ kí gbogbo wa máa bẹ̀rù pé kí ni olùkọ́ ṣe láti ran ẹnikẹ́ni. Kò sí ẹnikẹ́ni tí ó ní láti ran ẹnikẹ́ni lọ́wọ́. Ìdí tí a ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé nǹkan tí ìjọba wà fún, ìjọba wà láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn aráàlú. Tí ẹ bá dé àwọn ibi tí wọ́n gbọ́, tí àwọn ìlú tó ní ìjọba, kò ń ṣe àwọn ìlú tó ní ìjàmbá tí wọ́n pè ní ìjọba nígbà, ẹ rí i pé ètò ti wà fún gbogbo láti ìgbà tó bá ti bí ọmọ ní kékeré ní ètò ti wà. Èmi bímọ sí Amẹ́ríkà, ọmọ méjì. Ọjọ́ tí à ń kó lọ hospital, oúnjẹ tọ́mọ máa jẹ fún oṣù kan ní kókó, wọ́n ti ṣe gbogbo immunization tó tó kúrò lọ hospital. Wọ́n á tún máa yẹ̀ yín wò pé ṣe wàá ní ṣé àlàáfíà lọmọ yẹn wà o. Pé tó bá dìgbà tó yẹ kó lọ sí school, tí wọn ò bá rí ọmọ yẹn nílé ìwé, wọ́n á bí yín pé ọmọ tẹ bí ọmọ tẹ ọmọ tẹ bí lọ́jọ́ yìí, kí ló dé tí ò lọ sílé ìwé?
Ẹ jẹ́ ká sáré gbé ìpè, àwọn èèyàn ti ń pè, ẹ jẹ́ ká sáré gbé ìpè.
Tí ẹ bá ṣèdáhùn, ọlọ́pàá gbé
Hello, ẹ kúrọ̀lẹ́. Ẹ máa tẹ̀síwájú. Ẹ kúrọ̀lẹ́ máa o.
Ìfẹ́dayọ̀ ló ń sọ̀rọ̀.
Láti bó mà?
Láti Àpáta.
Òkè, kí lẹ fẹ́ bá Ọmọyẹlé Sowore sọ?
Àlejò wa sọ.
Àlejò wa sọ.
Lákọ̀ọ́kọ́, inú wa dùn pé Ọmọyẹlé Sowore wọ́n wá síbàdàn. Ó ti pẹ́ torí èmi náà mo kúrò ní ibi tó ti sọ̀rọ̀ kan nísìnyí. Àdúrà ni mo dẹ̀ fẹ́ gbà fún wọn pé Ọlọ́run á fún wọn ṣe.
Àmín.
Àmín.
A rí gbogbo nǹkan tó ń ṣe lórí social media. A dẹ̀ rí gbogbo akitiyan wọn pé kí Nàìjíríà kó lè dàgbàsókè. Báwọn bá wọlé ní ìsinyìí, àwa mọ̀ pé adarí gidi òun ni wọ́n. Bóyá wọ́n wọlé àbí wọ́n wọlé o, ní ọjọ́kọ́jọ́ adarí náà máa máa jẹ́ fún wa.
All right.
Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé. 07046333566, 07046333566 tàbí 08161325587, 08161325587.
Ó yẹ máa tẹ̀síwájú.
Ẹ so lóòótọ́ la a máa ń ṣèrànlọ́wọ́ fúnra wa nítorí ó wà ní àṣà wa láti máa ṣèrànlọ́wọ́. Àgbàlagbà ṣèrànlọ́wọ́ fọmọdé, tọmọdé náà bá tó bá ti rí iṣẹ́ á ṣèrànlọ́wọ́ fàgbàlagbà. Ìyẹn ni ètò tí wàá ṣe fi ní àṣà wa ṣe dá ní Áfíríkà. Ìyẹn lèmi ò tiẹ̀ like ní ìlú Amẹ́ríkà, torí tẹ bá olúkúlùkù ń wọlé sínú yàrá, tí ẹ bá kú sínú yàrá wọn mọ̀, torí kò sẹ́ni tí ó kí ànípa.
Oníkálukú pẹ̀lú tiẹ̀.
Bẹ́ẹ̀ ni tí wọ́n máa sọ pé everybody for himself, God for us all, kò sí kankan.
Hello.
Àmọ́ tiwa yàtọ̀. So ẹ̀ ń bèèrè pé kí ni
Hello. Ẹ jẹ́ ká tún gba ìpè yìí. Hello.
Hello.
Okay, good afternoon.
Yes. This is Black Lion speaking from Abia State.
From Abia State. Oh, thank you so much for connecting with us. What do you have to say, please?
I have a question I want to ask.
Okay, go on.
So, my question goes like this.
We're listening.
The rate of insecurity
Oh, please try and call back again. I am sure This person calling from Abia State is listening live on www.thespacefm.com. We have Omoyele Sowore in the studios. We have another call. Hello.
You are a leader. You are a leader. You are a leader.
Hey, oh.
Ta ló ń pè wá? Ibo lẹ tí pé ó ti rebete?
The line is Anyway, keep the calls coming.
Bóyá kẹ ẹ jẹ́ ká bóyá kẹ ẹ jẹ́ ká fi àsìkò tí a máa fi gba ìpè káwọn náà lè sọ̀rọ̀ tí.
No, ká mix ẹ̀ up lórí pé Ọmọyẹlé Sowore ń kánjú, mo dẹ̀ fẹ́ kọ́ àwọn èèyàn miss.
Àwa tí jẹ́rìí àṣẹ ń dé láti ìlú Kánò ni láti wà Kánò láti ìjẹta. Àṣà àwọn ètò kan lánàá, lọ sínú plane, à ń bọ̀ Ìbàdàn. Èkó la ti ń bọ̀ yìí láti drive wa. Ìdí tí àṣẹ ń sọ fún àwọn aráàlú pé wọ́n dìbò fún àwọn tí ó dágájá, tó ní stamina.
Ó ní stamina.
Ẹ má lọ dìbò fún àwọn bàbá tó dìbò gẹ́gẹ́gẹ́. Àwa ò bú àwọn àgbàlagbà ní pé wọn ò ní í ṣe nínú ètò
Hello.
Torí pé ọmọdé náà sì máa dàgbà.
àmọ́ ọmọdé máa dàgbà, àmọ́ káwọn àgbàlagbà kan tẹ̀ lọ sinmi.
Hello.
Kọ́mọ kékeré, káwọn ọ̀dọ́ náà ṣe é.
Hello.
Káwọn ọ̀dọ́ ṣe jẹ́ àsìkò ọ̀dọ́
Hello.
Hello.
la wà yìí.
Yes o, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Oh, yeah.
Ẹ ṣé.
Yes, sir.
Orúkọ yín, bo lẹ tí ń pè wá?
Orúkọ mi Jamiu láti Mọ̀lété.
Ẹ ṣé.
Okay. Kí lẹ fẹ́ sọ?
A ti ń fetí sí ètò yìí látẹ̀kan, a ti gbọ́ pé Ọmọyẹlé Sowore ti wà lórí ètò.
À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Hello sà, a kí yín o.
Mo kí yín náà, ẹ kú àlàjá ọdún o.
Yes o, a gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ lórí ètò ní dọ́gọ̀ lénìí, ẹ ṣé gan, ẹ kú dìde o.
A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé ẹ̀ ń gbọ́ wa, pé ẹ̀ ń tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ ni o, a gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ nípa nǹkan tẹ́ ní fún àwa tá a wà ní South West yìí. Ṣùgbọ́n ìbéèrè mi fún yín nírọ̀lẹ́ yìí sà ni pé.
Ah, hey, wọ́n lọ.
Ah.
Ṣé kò ń ṣàwọn ìjọba
But
Kí ló
ló tún wá ń lọ́wọ́ tó ní
okay.
ojú òpó yìí ò fẹ́ tọ́ ọ, ẹ̀yà ara lé.
àwọn jágojágo?
Sowore, you belong to the school of thought that wants a new Nigeria.
Wọn ò tí ì parí nípa tẹ̀kọ́ tó ń sọ fẹ́ ṣe ti 100,000 náírà tẹ̀fẹ́
We are,
Ẹ náà ṣe nǹkan táwọn sọ ni pé question táwọn èèyàn máa ń bèèrè níjọba pé bílẹ̀ tí fẹ́ rówó, ṣe bí a ṣe máa ń dá wọn lóhùn, àwọn tí ó ń jí owó Nàìjíríà ìbọn náà ti ń rówó.
fáwọn. Wọn ti ń rówó.
So irú accountant general tó jí 150 billion, èèyàn kan lásán
Bẹ́ẹ̀ni.
Hello.
ẹ̀ ń bò mí.
Good afternoon.
Hello, good afternoon.
good afternoon.
Yes, I reconnected back again. This is Black Lion speaking from Abia State.
Okay, where are you calling from? Abia State.
Who is speaking?
Okay.
Who is calling? Who? Your name
What's your name?
Black
Black Lion,
again?
Lion speaking from Abia State.
Black Lion.
Okay, let's hear you.
Oh.
Okay. I have a question to ask.
Please do.
My question goes like this. How do you intend to tackle the rate of unemployment in Nigeria? Because the rate of unemployment in Nigeria is becoming too alarming. That is why many, many of our youth are ending up in cultism, in Yahoo business, and in so many things because of the rate of unemployment.
All right. Thank you.
We cannot solve unemployment without holistically addressing industrialization. You can't have an industrial revolution without electricity. And that's why our party has a robust response to solve, I mean, response to the electricity problem. That within 4 years, we will increase the electrical grid power in the country from 7,000 to 20,000. And the 20,000, which will now become 27,000, will be distributed. Because now we have capacity to generate 7,000, but we only have capacity to distribute or transmit only 3,000. So that transmission is necessary for it to be effective. But the way to transmit is also to break down the national grid, create regional grids. Nothing stops the southwestern part of the country, like they do through Odua Investment, from owning their own power generating company and distribute power, have solar power, wind power, whatever power source that is applicable or suitable for each region.
Region.
The North will do well with solar, just like the rest of the country. But the Southwest might do well with tidal source of electricity and wind-generated electricity or gas-powered plants. That is the way to go, not to have a moribund national grid that is just meant for the greedy.
I saw one of your posts on Twitter. You said that you are going to scrutinize every looter. If dead Sani Abacha can still be generating revenue for us. Then don't you think that will be witch hunting, number one? Number two, do you also think that will be necessary if you attain power and you start to there are ways There are ways to actually extract what has been stolen without.
No, it's not witch hunting.
Don't you think that would distract your government?
No, it won't. It won't. Recently, the Buhari regime reconstituted a committee to recover more money from the Abacha family.
But he said he's not corrupt.
Well, if he's not corrupt, why is he receiving the money that they are returning from him? So it is the people of Nigeria that were witch hunted of these thieves. And the crime against humanity, which is the way I see corruption, doesn't have what we call statute of limitation. That is, it can be visited at any time. If you steal American money, even when you die, if they can recover it from your family, they recover it. So it's not a crime to ask for what has been stolen to be reinvested back in the system by way of recovery. That's what we are asking for. We just say we are recovering what you stole, and we'll invest that in social
Welfare.
Causes, social welfare causes for the people of Nigeria from whom we took the money. I can imagine if we go after other head of state, the one that is richest among them, we don't know except we investigate and probe and we start the recovery so that some of them who might die will not take our money to their grave with them. If Abacha didn't take our money to his grave, I think those who are alive should be able to return money that was stolen. It's not a distraction.
All right, Tosin.
It's part of governance to ensure that we protect the interests of the citizens.
Mo máa fẹ́ ká tún dáhùn ìbéèrè ẹni tí ó pè láti Àbíá lẹ́ẹ̀kan. Ó ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀ka ààbò pé báwo lẹ ṣe fẹ́ dojúkọ ìṣòro tá a ní lórí ààbò nílẹ̀ Nàìjíríà.
Ṣé ọ̀nà mẹ́ta ni àwọn afẹ́ dojúkọ ọ̀rọ̀ ẹ̀ka ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ààbò, bó ń ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ó ní connection pẹ̀lú àìníṣẹ́ lọ́wọ́, àìríṣẹ́ ṣe. Àwọn ọ̀dọ́ tí wọ́n ríṣẹ́ ṣe, irú àwọn tí wọ́n ti léèwé mọ́ wọn lára fún oṣù 9, kí lè rò pé wọ́n máa ṣe? Wọ́n máa wá ọ̀nà láti rí jẹ àti rí mu kí iṣẹ́ yẹn má lọ pọ̀ jù. Ibi tí ọ̀rọ̀ ààbò ṣe ń jẹ́ wàhálà ni. Ìkejì ni pé àwọn security agencies wa, àwọn tó wà nídìí ètò ààbò tí wọ́n ò ṣojúṣe wọn, a láti rí i pé wọ́n ṣojúṣe wọn. Ẹ wo ọlọ́pàá 350,000 ọlọ́pàá ló wà ní Nàìjíríà. Instead kan máa protect àwọn aráàlú, wọn lọ kó bọ̀ sọ́nà. Ọlọ́kadà ló ń jáwó gbà lọ́wọ́, ń jáwó gbà lọ́wọ́ ní taxi. Tí wọ́n bá ṣe yẹn, wọ́n wà, wọ́n bá àwọn madam gbé báàgì káàkiri wọn ò. Tẹ́ bá dé Àbújá, ẹ máa bá ọlọ́pàá mẹ́fà níwájú ilé. Ẹ bá béèrè pé ta ló ń gbé bẹ̀, kò séèyàn mọ́ ilé yẹn. So àwọn ọlọ́pàá tó yẹ kí wọ́n máa bá àwọn Boko Haram, àwọn bandits jà, àwọn ló ń lọ gbé ìrẹsì ní party. Gbogbo yẹn la láti change àti láti rí pé ẹ ṣètọ́jú wọn náà. Báwo lẹ ṣe máa fọlọ́pàá ní 56,000, ẹ gbé bọ̀n lé lọ́wọ́, ó lè lẹ́gbẹ́ sí títì, kò sí kò dẹ̀ lè ṣe sí, because àwọn náà ní family. Ní bí ìjẹta àbí àná ni èmi náà láti tweet síta pé kí IG kó sanwó àwọn ọlọ́pàá. Àwọn officers wọn ti jẹ wọ́n lówó láti January 2022, allowance wọn láti January títí di June 2022, IG ò sanwó yẹn. Wọ́n á sọ díẹ̀ díẹ̀ díẹ̀. Báwo lè ṣe fẹ́ kí wọ́n mọ wọn nílé ìwé? Báwo ló ṣe fẹ́ ṣọdún? Báwo làwọn náà ṣe máa ṣètọ́jú ara wọn? Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti ṣètọ́jú àwọn tó wà ní ẹ̀ka ààbò, tẹ́ ẹ̀ ṣètọ́jú tíṣà, ẹ̀ ṣètọ́jú nurse, ẹ̀ ṣètọ́jú doctor, ṣé ìlú lè ní lọ síwájú? Kò ṣeé ṣe. So ìyẹn la ṣe ní pé kẹ́ dìbò fáwọn tí àwa tí a mọ bá ṣe máa yanjú ọ̀rọ̀ ààbò. Ààbò ń ṣe pé ká kàn gbébọn ká máa yìnbọn pé à ń wọlé, à ń wá gbọmọgbọmọ. No.
Ṣe fọwọ́ sọ́lọ́pàá ìpínlẹ̀?
Ah, definitely. Mo fọwọ́ gbogbo ọlọ́pàá ìpínlẹ̀ o, a fẹ́ gba ọlọ́pàá sí àwọn iléèwé gíga ni àbí àwọn wọléwọlé tí wọ́n tẹ̀ wà ní àwọn ìlú kéékèèké, gbogbo ẹ̀ la láti integrate, nítorí ọ̀rọ̀ ààbò ó ju nǹkan tí federal government lè ṣe lọ. Priority federal government yàtọ̀ sí ara àwọn ìlú mìíràn. Àtẹ́bádẹ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́rọ̀ ààbò Nàìjíríà, àwọn ìjọba gangan fúnra wọn lọ́wọ́ sí ìbàjẹ́ tó ń lọ. Irú Buhari ń sìn ọ̀rọ̀ pé ó ní agenda míì báwo ṣe lè conquer gbogbo Nàìjíríà, nítorí wọ́n rò pé Ọlọ́run rán wá sáyé láti wá máa control àwọn àwa tá a kù ní. Gbogbo ẹ̀ la mọ̀, torí mo lo oṣù 5 pẹ̀lú wọn tí mo wà látìmọ́lé. Gbogbo ẹ̀ náà ń fẹnu sọ pé Lọ́ndà Buhari yìí o, àwọn máa conquer àwọn Yorùbá, àwọn conquer àwọn Guam, àwọn ará Jos, wọ́n conquer Plateau, wọ́n conquer Benue. Wọ́n ń fẹnu sọ, àwọn security agencies ló ń fẹnu sọ. So agenda tí wọ́n yàtọ̀. Tá a bá ti mú yẹn kúrò bẹ́ẹ̀, tẹ́ ti mú àwọn báyìí, ẹ wo ọ̀rọ̀ àwọn Biafra, Yorùbá Nation, ọ̀rọ̀ abo tí wọ́n yàtọ̀ sí nǹkan tá à ń fi ìbọn lé. Dialogue la máa fi yanjú àwọn, because àwọn yẹn sọ pé àwọn fẹ́ justice, ìlú ti sún wọn. Mo ṣe pálówó lẹ́ẹ̀kan níbi tá a ti ń sọ̀rọ̀ pé òrìṣà bò lè gbèmí ni ṣe ọ̀pọ̀lọpọ̀ náà aráàlú wọ́n fẹ́ kí ọ̀rọ̀ Nàìjíríà ò tiẹ̀ wá kò yé wọn mọ́. Ó ti sún ọ̀pọ̀lọpọ̀ because ó pẹ́ táwọn òṣèlú tán, àwọn tá à ń pè lọ́jẹ̀lú tán pé àwọn òṣèlú wọ́n dé tẹ́lẹ̀ ṣe wá máa parọ́, wọ́n pín ẹ̀rọ ata, mo ṣépè fún ọ̀rẹ́ mi tí báwo ni ṣe máa pín ẹ̀rọ
Agbọ́ yín, gbogbo àwọn aráàlú náà ló dẹ̀ gbọ́ lẹ́nu.
ní 2023 tí wọ́n máa pín ẹ̀rọ ata ní Nàìjíríà.
Pín ọ̀kadà.
Ṣé ẹ̀rọ ata máa pín ọ̀kadà, ẹ máa pín tricycle nílùú tó lọ́ba tó níjòyè, ẹ̀rọ ata? Ṣé ẹ̀yin ò mọ ẹ̀rọ ata? Ẹ máa ní sílẹ̀ ẹ̀rọ ata míì tó jẹ́ pé ó lè lọ ata, kẹ̀kàn díjú yín, kẹ̀kàn kó ata sí, á lọ ata yẹn títí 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 tó máa fi mú náà lọ ni. So gbogbo ẹ̀rọ ata, àwọn tí wọ́n pín ẹ̀rọ ata, gbogbo ẹ̀rọ ata wọn kò tó nǹkan tí ẹ̀rọ ata tó ń ṣe ń jẹ.
Blender.
Blender wà tó ń gúnyán. Technology ti kọjá level yẹn. Tó bá pín ẹ̀rọ ata yẹn títí títí, wọ́n ní kẹ́ dìbò fún wọn, wọ́n máa parọ́ pé wọ́n fẹ́ industrialize. Ìmíì tí ẹ wà láwọn ẹ̀rọ ata yẹn, ọwọ́ náà fi ń yí. Àwọn tó tún fọwọ́ tí wọ́n bá lọ sọ́dọ̀ àwọn tó ń ṣe kí ni, tó ń massage pé ẹ̀ ń yí ata.
A tún rí nǹkan yìí. All right.
07046333566, 07046333566 tàbí 08161325587, 08161325587 ní ojú òpó méjèèjì tó wọlé sínú òkúlu pẹ̀lú wa lórí ètò. Hello.
Láti Iléṣà láti ń pè o.
Ẹ ṣe orúkọ yín?
Láti Iléṣà, ẹ ṣé tẹ̀lé.
Mr. Kúnlé Àjàyí lórúkọ mi o.
Ok.
Màá gbọ́ yín.
A fẹ́ kí Ọ̀gbẹ́ni Ọmọyẹlé Sowore.
Wọ́n gbọ́ yín.
Ah, Mr. Kúnlé Àjàyí, ẹ̀ka sàn àbí ìrọ̀lẹ́ lẹ́wà mi tẹ́ wà.
Ìrọ̀lẹ́ ní báyìí o, ìrọ̀lẹ́.
Ṣe ní béèrè? Ṣe ní béèrè fún wọn?
Kí ni ìbéèrè yín?
Ẹ kí ní ta fẹ́ bèrè ni pé àwọn kan sọ pé ilẹ̀ Yorùbá pé a ti yànyàn kan, pé a ti yan Aṣíwájú Bọ́lá Tinubu, ṣùgbọ́n ẹ̀yin náà a rí pé ara Yorùbá náà lẹ́yìn. Níta fẹ́ tí àwọn fẹ́ bèrè pé kí ni àwọn nǹkan tí àwa ọ̀dọ́ ní láti ṣe láti gbára wálẹ̀ lọ́wọ́ àwọn ìjọba amúnisìn tó wà yìí? Torí gbogbo àwọn ìjọba tàbí láti 1999, àwa ọ̀dọ́ àti ìgbádùn kankan. Kí ni àwọn nǹkan tá a lè ṣe láti gbára wálẹ̀?
Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́
Ẹ ṣé, ọ̀gbẹ́ni.
Ẹ jẹ́ kó gba ìpè ẹ̀kọ́ sí kẹ́ lè dáhùn gbogbo ẹ̀ pọ̀.
Ká gbà kẹ́ lè dáhùn.
Hello.
Hello, hello, ta ló wà lórí ìlà?
Hello.
Ẹ ṣe, Alhaji Ọmọtara, à ń gbọ́ yín o. Ẹ béèrè béèrè yín, àlejò wa máa gbọ́ yín báyìí. Ẹ ṣeun. Àmín.
Inú mi dùn láti gbọ́ Sowore, ẹ̀dùn pàtàkì èèyàn rẹ̀. Ọlọ́run ọba tí máa ń yàn èèyàn sípò ó wà kọ́ yàn yìí. Kọ́lọ́ wá jẹ́ kí ó ṣe é ṣe.
Àmín.
Torí pé ẹ̀yin ti mọ ìyà tí ń bẹ nínú ìlú Nàìjíríà yìí. Ẹ sì mọ bí wọ́n ṣe ń ṣe òfin lé wa lórí. Àwọn tí wọ́n ń ṣe òfin yìí, tí wọ́n sì mọ ìdí òfin yìí, mo fẹ́ bi yín léèrè pé kí ni ètò sẹ́yìn lè ṣe sí tó jẹ́ pé nǹkan tí wọ́n ní káwọn ọmọ ṣe, tẹ́rù ń bá wọn táwọn ò ṣe, táwọn wà ń ṣe òun, sẹ́yìn náà bá dé pò, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe sí òfin? Bẹ́ẹ̀ gbọ́ mi sà.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ṣé mọ̀ pé ṣé bá ní ìfẹ́ wà ní Ọ̀yọ́ State ní àwọn ò ní jáde. Wọ́n ṣe lé àwọn ò ní ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀yin tẹ́ ẹ lówó wọn à níwèé ọkọ̀, wọ́n sì ń kọjá lójú títì. Gbogbo àwọn òfin yìí tá a ṣe kó o lẹ́ẹ̀sẹ̀ bá wa ṣàtúnṣe lóbi tí múlò sá èmi ò dúró àlọ́.
Ẹ ṣeun púpọ̀, ẹ kú àlàjá ọdún. Ẹ jẹ́ kí n kí.
Sọ mú méjèèjì pọ̀.
Ọ̀gbẹ́ni Kúnlé ní pé àwọn kan ṣèpàdé nílẹ̀ Yorùbá, pé àwọn kan tẹ̀lé aṣíwájú kan. Nǹkan tí afẹ́kẹ́ mọ̀ ni pé àwa ni àwa tí à ń jà fún ìlọsíwájú àwọn ọmọ Yorùbá, ọmọ Oòduà, àwọn ọmọ Nàìjíríà rere, àwa la síwájú. Kò ń ṣe àwọn tí wọ́n ń pè láṣíwájú. Àwọn tí wọ́n ń pè láṣíwájú, kò síbi tí wọ́n ti ṣèpàdé pé kí wọ́n tẹ̀lé aṣíwájú kan. Ẹgbẹ́ wọn lẹ́gbẹ̀ẹ́ tiwọn tí wọ́n ń pè ní APC. Àwa dẹ̀ ti challenge wọn pé ẹ̀yin tí wọ́n fún ní opportunity, ẹlòmíì nínú wọn ti lò ọdún 8 lórí oyè tó ń ṣe gómìnà, senator, kò sí èyí tó ń ṣe ní. Ẹ wo bọ́n ṣe sọ ilé ọlá dahoro. Ṣé ìyẹn ni? Ṣé lóòótọ́ làwọn Yorùbá sọ pé wọ́n fẹ́ dìbò fún wọn? Wọ́n ń tàn yín jẹ ni. Àwọn ọ̀jẹ̀jẹ̀ tàn yín jẹ nítorí olóòótọ́ làwọn. Òótọ́ ọbẹ̀ ni pé kò sí ẹnikẹ́ni tí wọ́n fìyà rán látọ̀run tó máa dìbò fún ẹgbẹ́ APC. Ẹ rí nǹkan táwọn APC ti ṣe sórílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Eléyìí tó ń dórí oyè yìí náà ni ẹ lè lọ inú oko láti lọ ṣe ètò àgbẹ̀ tẹ́ ń ṣe. Èyí tó ń dórí oyè yìí ni wọ́n mú ìyà àti ìṣẹ́ àti àìníṣẹ́ lọ́wọ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà àti ìlú Yorùbá. Èyí tó ń dórí oyè yìí, ẹ ṣáà mọ nǹkan tí àwọn kidnapper fojú yín rí. Èyí tó ń dórí oyè yìí, ẹ rí bí wọ́n ṣe wá pa ọmọ yín gbà lórúkọ EndSARS. Ìjẹta la ṣe gbà wọn kan lẹ̀, àwọn tó ti detain fún EndSARS láti nǹkan bí láti 2020 la ṣe gbà wọ́n lẹ̀ ní ìlú Ìbàdàn yìí. Kò ń ṣe APC, kò ń ṣe ìjọba APC ló ṣe yẹn o, ìyẹn ìjọba Mákindé ló ṣe yẹn o. So ṣé ìgbà tí wọn ò ṣépè fún yàn, ṣé ìyà ò kí ń sún wa ni? Ṣé ìyà yẹn ò tí tó ni tá a máa tún wá ní kẹ́ ẹ tún máa ṣèdìbò fún irú ìjọba tí àwọn onímàdàrú, àwọn amúnisìn, àwọn tó ti kó wa lẹ́rú? So mi ò fẹ́, kò ṣeé gbọ́. Wọ́n bẹ̀rẹ̀ nípa ètò fún àwọn ọ̀dọ́. Ọ̀dọ́ ní láti dìde, wọ́n jà fún wọn. Torí ẹ̀ náà ṣe ń pè wọ́n lọ́dọ̀ọ́. Kí ọ̀dọ́ má gbàgbàkúgbà, kí ọ̀dọ́ má ṣàṣemáṣe, kán yé dìbò fún àwọn tó ń bà lú jẹ́, àwọn
Alhaji Ọmọ́tárá ní ìwé òfin ilẹ̀
Ah, ṣé rí nǹkan tí Ọmọ́tárá ń sọ yẹn? Ó dàbí ìjẹta ni a gba àwọn ìwé kan láti Ondo State. Àwọn ìwé òfin tó ń pè ní revenue, wọ́n lọ bí 12 l'Ondo State nìkan. Kí wọ́n ṣàtúnṣe àwọn òfin yẹn rúdurùdu tí wọ́n fi ń gbá àwọn tó ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀ bíi driver kankan. Wọ́n ti fi àwọn òfin yẹn, wọ́n ti fi balẹ̀ jẹ́. Àmọ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, number one interest wa ni pé ká make sure pé kò sí ẹnikẹ́ni tó fi ọwọ́ ọlá gbá àwọn ọmọ orílẹ̀-èdè lójú, àbí àwọn tó ń ṣe òfin tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin tó ń sọ yẹn kò ń ṣòfin. Ìmíì láwọn governors wọ́n kàn ta car park fún àwọn ọ̀rẹ́ wọn, àwọn èèyàn kàn máa já ticket lọ́tùn lósì. Àwọn tí ó ṣáà manage láti rí nǹkan jẹ, tó jẹ́ pé owó ara wọn ni wọ́n fi ń tún ara wọn ṣe, tí wọ́n béèrè àwọn state. Although federation ní Nàìjíríà, wọ́n ṣe pé bí a president lè ṣáàdá sí gbogbo àbọ̀, president lè make sure pé àwọn nǹkan tí ò bójúmu, àwọn òfin tí ò sí nínú ìwé òfin, pé àwọn ọlọ́pàá wa àtàwọn tó ń lò, wọn ò lè máa ṣerú àwọn
Ohun tí Alhaji Ọmọ́tárá sọ ni pé ìwé òfin àpapọ̀ ti ilẹ̀ yìí.
Ó tó bá jẹ́ ti àwọn òfin àpapọ̀, àwa ti sọ pé constitution, àwa máa change the constitution. Ìwé òfin jàgùdà táwọn ológun dálẹ̀ Kò ṣe dá ṣe.
Kò ṣe dá ṣe. Kò ṣe dá ṣe.
Kò sẹ́ni sìn tó wà Nàìjíríà tó fẹ́ continue bí Nàìjíríà ṣe wà yìí. 1999 constitution àwọn ológun ló dá yẹn lẹ̀. Kò ń ṣe ìwé òfin Nàìjíríà, ìwé òfin àwọn ológun ni. Kò sí, àwa ò gba, àwa ò ṣe mọ̀ nígbà táwa lé ìwé náà àti láti fẹ́ ṣe constitution ní 1992 láti ní pé kán lọ dá kan fúnra wa la fẹ́ ṣe constitution, ọlọ́pàá ló dé.
Òmìnira ìjọba ìbílẹ̀ nǹkan, kí lẹ fẹ́ ṣe sí i?
Ọ̀rẹ́ ti local government, ah, Definitely autonomy yẹn, àwa support ẹ̀.
Local autonomy.
Ìyẹn la ṣe ń support restructuring àti devolution of power, because local government ló súnmọ́ àwọn aráàlú jù. Nílùú tí mo gbà tí wà l'Amẹ́ríkà, local government ló ń ṣọ̀nà, Wọ́n lọ́lọ́pàá tiwọn, wọ́n ní iléèwé tiwọn. So local government ló súnmọ́ àwọn aráàlú jù láti make sure pé wọ́n ní power yẹn, but a ní láti dojúkọ àwọn governors yẹn tí wọn kì í jẹ́ kí local government election kí ó ṣẹlẹ̀.
All right, you are still tuned to Space 90.1 FM, the People's Secretariat, as we are called. We had to drag Omoyele Sowore here despite his very, very busy schedule, and he honored our invitation on short notice. We appreciate you for coming.
Thank you.
So much, a lot of people have been calling in all the way from Abia, all the way from several places, meaning people are monitoring. You have a lot of monitoring spirits. So you need to watch your ways, because when people monitor you like that, there are people monitoring for good and those monitoring your fall. You will not fall. So many candidates are aspiring for this position. There is this Japa syndrome, and it seems all our eggheads have moved out of the country to greener pastures. How do you intend to make the place very viable and to become a greener pasture for even foreigners to come into?
Well, I spent some 20 years inside the Japa Kingdom, and I can tell you that east or west, home is the best.
Home is the best.
And the places you are running to, somebody sacrificed to make them great. So we have come back. I have come back to make Nigeria great, and I hope and wish that our people who are left will come back one day. We can't force them to come back, but we can make the country such a great place such that people will come back. Ghana had an amazing outing this last December. A lot of African Americans came to Ghana. They had concerts, they had cultural events. Some of them relocated to come and invest in Ghana because Ghana has made the necessary moves to attract the diaspora community, not just Ghanaians, but blacks to return to Ghana. And I believe we can do the same for Nigeria with the right kind of leadership. And I guarantee you that the moment people return, this country will see the kind of development it has never, ever experienced before. We will make it happen because we know how to make it happen.
Now, Tosin, you have anything you want to say?
Ẹ jẹ́ ká tún sọ fún àwọn aráalé, ká tún ṣe ojú òpó lẹ̀ fún àwọn aráalé tó fẹ́ béèrè ìbéèrè bí abí mélòó kan sí kó tó di pé àlejò wa wọn lọ. Wọ́n sì ti ṣèlérí pé àwọn ń bọ̀ lórí Jẹ́ N Wí Tèmi ní aago 9.
Láàárọ̀ ọ̀la, láàárọ̀
07046333566, 07046333566 tàbí 08161325587, 08161325587 ní àwọn ojú òpó tó wọnú òpolo sí orí ètò.
Now, Omoyele Sowore, how would you consider your popularity amongst Nigerians? You've been contesting for this same position, and there is a school of thought that believes that why not represent your constituency first, and then probably you gain popularity and replicate some of these things you are promised to do before going for the presidency. What do you say about that?
I'm not engaging in popularity contest.
All right.
If that was the case, I think I was popular enough when I was in the University of Lagos.
Of course.
I was perhaps one of the greatest student leaders in the history of this country. Because I fought for democracy, which is the most important thing everybody wanted during my own time. I don't debate, go to and represent at a lower level. That is a defeatist syndrome. It doesn't affect me. And I can't help those Who have that syndrome.
who have that feeling.
Because I'm not affected by a syndrome that says, oh, at 51, you should go and contest something lower than you. The thing I tell them, if their children tell them that they want to aspire and have big dreams, let them tell them, No, don't go for your dreams.
No, don't go for that. All right.
Just stay in the
So you are very optimistic, and Nigerians are there. You have a lot of supporters.
I mean, you're getting calls from Abia, And this is a radio station.
Abia.
Eléyìí tá a bá fà á àti ètò ọrọ̀ ajé.
Ṣé tẹ́lẹ̀ ọ̀rọ̀ nǹkan tó ń bí mi nínú lọ́rọ̀ Nǹkan tó ń bí mi lọ́rọ̀ Nàìjíríà ni pé gbogbo àwọn ọ̀rọ̀ inú ìwé tẹ́ bá lọ sáwọn ìlú kéékèèké tí wọ́n ti yanjú ọ̀rọ̀ mi, wọ́n máa béèrè pé kí báwo làwọn ṣe rí ṣe. Nígbà kan ní Ghana, nílùú Ghana, wọ́n pe problem kan ní dumsor dumsor.
Let's speak this
Kí ló fà á?
Ẹ jẹ́ gbà pé
Wọn ò níná fún ọdún kan.
Òrèbètè ìpè eré pè ní àwọn èèyàn pọ̀ tó fẹ́ pè wọlé.
So so wọn níná fún ọdún kan.
Òun ló ń jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀.
Ẹni tó wà lórí oyè ńgbà ẹ̀, wọn ò jẹ́ kó padà sórí oyè. John Mahama Lórúkọ ẹ̀, president wọn. So kò sí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ múná wá ọ̀ṣẹ́ rocket science.
Hello.
Hello.
Aláṣẹ ọmọ tára nílẹ̀ kan sí ẹjọ́. Hello, sir.
Hello.
Hello, à ń gbọ́ yín sà.
Ẹ bí orílẹ̀-èdè wa ṣe rí, technology of today tí ó ń ṣẹlẹ̀ ní káàkiri àgbáyé, àwa tiwa, we cannot produce, but we only have remedy in Nigeria. Ọkọ̀ tó bá tẹ̀sí wọ Nàìjíríà, ó débi tí ó kù sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
À ń mọ̀ yín, mò ń mọ̀ yín. Ọ̀rọ̀ yín náà ń dùn mọ́ mi. Àwọn ìbéèrè yín ń dùn mọ́.
Lórí láti primary school tó fi dé secondary school kí wọ́n tó lọ sí higher institution. Kí àgbẹ̀jọba ti mọ nǹkan tí a lè fi ìpè ṣe gẹ́gẹ́ bí àwọn China. Ṣé èmi ronú pé ó yẹ kẹ́ ìtẹ́ jẹ́ ìjọba kẹ́ ẹ mú èèyàn mẹ́fà mẹ́fà ní local government kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ rẹ́ wọn lọ sí China kí wọ́n lọ kọ́ ẹ̀kọ́ bá a ṣe lo resources tá a fi ń ṣe mold láti fi mold nǹkan tá a bá ní ìdíjáde. Gẹ́gẹ́ bí bàbá Bọ́lá Ìgè ṣe ṣe nígbà ayé wọn tí wọ́n rán àwọn tíṣà kan lọ sí ọ̀hún tí wọ́n lọ kọ́ dynamic wá tí wọ́n ní Liberty Stadium. Kí lẹ fẹ́ ṣe sí technology of today táwa náà fi lè máa produce?
Ṣẹ́rí,
All right.
Technology transfer yẹn la need. One of the things táwa máa ṣe ní ẹgbẹ́ AAC.
Ìpè míì tún ti wọlé kẹ́ ẹ lè gbà papọ̀. Hello.
Ẹ máa dáhùn lọ.
Ní ẹgbẹ́ AAC.
Ẹgbẹ́ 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 bẹ́yìn kó tó tún rè. Hello.
Hello. Hello.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín, bo lẹ ti ń pè wá? Ọpẹ́yẹmí láti Ìdí Arere, à ń gbọ́ yín.
Dájú Ọmọyẹmí sọ̀rọ̀ bó tí wọ́n máa fẹ́ fún wa.
Àmín, ẹ ṣé o.
Yes, ma. Ìbéèrè mi ni pé Yorùbá bọ̀ wọ́n ní pé tí oúnjẹ bá kúrò ní ìsìn ìṣẹ́jú Ẹ̀dàgbé mi ni pé kí ni ètò tẹ́ ní fún àwọn àgbẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
Ẹ dáhùn méjèèjì pọ̀ bẹ́yìn.
Bẹ́ẹ̀ni, so bí Alhaji Ọmọtọ́ra ṣe ń sọ lẹ́ẹ̀kan, kí làwọn China, kí ni wọ́n ṣe, kí ni Japan ṣe tí wọ́n fi develop after tí wọ́n ti já wọ́ ni pé secondary school wọn kò ń ṣe English language àbí kí ni Bible knowledge bí CRK nìkan náà kọ́ ń bẹ̀.
CRK.
Bọ́n ṣe ń kàwé ni wọ́n ń kọ́, bọ́n ṣe ń ṣe mold ni wọ́n ń kọ́, bọ́n ṣe ń ṣe pencil ni wọ́n ń kọ́, gbogbo iṣẹ́ ọwọ́ secondary school ni wọ́n ti ń kọ́. Tẹ́ wo Nàìjíríà ń sìn, wọ́n ṣe náà ní Benin Republic. Tí ẹ bá fẹ́ ṣe tile tó bójúmu Nàìjíríà, àwọn Benin ló wá ń kó wọlé láti wá ṣe. Kí ló ń ṣe àwọn ará ọmọ Nàìjíríà tí wọ́n lè ṣe common tile building lásán, tó jẹ́ pé àwọn ọmọ Benin làwa trust? Torí pé wọ́n ń kọ́ wọn ni. Wọ́n ṣe, wọ́n try nígbà bàbá Awólọ́wọ̀ kí wọ́n tó cancel free education. Àwọn bàbá Awólọ́wọ̀ ti ra machine wá sí secondary school tó fẹ́ máa fi ṣe bọ́n ṣe ń kọ́ iṣẹ́ carpentry, torí àwọn ọbẹ̀ yẹn ni ẹ ti máa mọ nǹkan tẹ fẹ́ ṣe, and ẹ lè ní làákàyè kẹ́tù níṣẹ́ ọwọ́, but ẹ ní láti kọ́ níbì kan náà. Additionally, àwa náà fẹ́ make sure pé gbogbo local government wọ́n ní university. Any local government tó bá fẹ́ ní university, ní tó à ń pè ní associate degree university ọlọ́dún 2, a fẹ́ fún wọn láyè láti ṣe university tó yẹ pé ẹ lè kọ́ accounting, ẹ lè kọ́ iṣẹ́ ọwọ́, iṣẹ́ oníṣòwò. Ẹ wo gbogbo àwọn tó ń dá technology company sílẹ̀, wọn ò parí iléèwé. Bill Gates ò parí university. Ẹ bọ̀bọ̀ Facebook náà ó ń ṣe sákò níléèwé ni, torí ibi tí knowledge yẹn, knowledge ò kì í ṣe knowledge ìwé nìkan, torí ẹ̀ náà ṣe ń pè ní education. But èyí táwọn ṣe ní Nàìjíríà kò kì í ṣe education, literacy ni. Ẹ máa kọ́ bọ́n ṣe ń kọ ìwé. Àwọn máa búra wa lórí Facebook pé ò gbóyìnbó, ṣé òyìnbó gbọ́ Yorùbá? Ṣé understand? Àti pé tẹ bá tún wò lọ pé àwọn ìwà àṣà tí a tán kó wá láti ta pẹ̀lú nǹkan tó ń bí Alhaji Ọmọ́tọ́lá ṣe ń sọ níbi táwọn China wọ́n jí lọ́jọ́ kan, ní pé àwọn ò jẹ́ import mọ́tò ní mọ́tò mọ́, àwọn máa ṣe tiwọn. Ó yẹ kí ló ń ṣe rán mi létí tó ṣe rán mi nígbà táwa kékeré, tó bá ní ká lọ ra blade wá, wọ́n ní pé wọ́n lè ní kẹ́ ra Taiwan àbí.
Kẹ́ra English Taiwan yẹn, ibi tó bá ti ń gé kan á kàn ti English ìyẹn ló máa ń strong, but Taiwan ló ní blade tó strong jù ń sìn. Kí ló dé tí jọ ń ṣe tí wọ́n tún ṣe? Tó bá ti gbọ́ pé ọjà wọn làwọn èèyàn fi ń ṣe ẹ̀, wọ́n á tún ṣe sí i.
Wọ́n tún ṣe.
Nǹkan tí practice make perfect. Tó bá jẹ́ pé àwọn nǹkan tí àwọn bàbá Awólọ́wọ̀ ti gbé dìde ńgbà yẹn bọ́n fún léèwé kálá continue ni a ti ní progress ju eléyìí lọ.
Hello.
Hello, ta ló wà lórí ìlà?
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́.
Orúkọ yín, bó lẹ ti ń pè wá?
Orúkọ mi ni Olúwaṣínà, mò ń pè láti Èkó.
Okay.
Àjà.
Ajá.
Ẹ ṣé.
Ẹ ṣé.
À ń gbọ́ yín.
Yeah. Ok, nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé Ọmọyẹlé Sowore, in fact, mi ò mọ nǹkan tí mo lè fi wọ́n wé. Èèyàn gidi, akíkanjú èèyàn ni. Ṣé gbogbo irọ́ táwọn èèyàn pa kiri ìgbà election ń tẹ̀, wọ́n máa rí oríṣiríṣi nǹkan lẹ́wọ́n máa rí oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi nǹkan tó wọ́n lè ṣe. Àpọ́tà àwọn tó ń lọ sí church tí wọ́n dé church, church tí wọ́n lọ rí tí wọ́n ń lọ lóríṣiríṣi. Àwọn tó jẹ́ pé wọn ò tẹ̀ mọ̀ bí èèyàn exist rí. Nísìnyí bá ló mọ̀ fáwọn èèyàn exist. Àwọn tó lọ sí IDP camp, àwọn IDP camp tó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. Wọn ò débẹ̀ rí o. But ìgbà election sì wọ́n débẹ̀. Kẹ́rí Ọmọyẹlé Sowore, lágbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Ọlọ́run tó wà lókè ò ń ṣọba ìkà o. Ọlọ́run tó wà lókè kì í ṣọba ìkà. Ẹ ṣáà máa ṣe dáadáa. Ọmọyẹlé Sowore, òun lè máa dìbò fún.
Ẹ ṣé.
Òun dẹ̀ làwọn ẹbí mi máa dìbò fún.
Ẹ ṣé, ẹ ṣé.
Yeah.
Ọ̀gbẹ́ni Ṣèyí ti gbà gbogbo orí afẹ́fẹ́ làwọn wà.
You are still tuned to Space 90.1 FM. We have to break our transmission, regular transmission, to accommodate Omoyele Sowore, the presidential candidate of African Action Congress Party. He was at the Jogor Center to attend the media parley, presidential media parley with the Southwest Development Stakeholders Forum, Which is holding from 17th to 23rd of January 2023.
Forum, yeah.
He is the candidate for the season two. Season one was with Alhaji Kola Abiola of the PRP, People's Redemption Party, and Omoyele Sowore attended the season two of the session. It was quite, quite educative, quite insightful, and he said a whole lot of things that inspired a lot of Nigerians. And we're getting that feedback from the calls we're getting from Abia, from different. I'm sure people are trying to call in all the way from the US and Canada and all of that.
No, absolutely, I'm sure.
But we are expecting your calls. If you want to call in outside Nigeria, just add +234 704 633 3566, +234 704 633 3566, or +234 816 132 5587. You can also drop your messages on WhatsApp on those lines. Omoyele Sowore is still with us. We have a very limited time to accommodate more because Omoyele Sowore has a very busy schedule, and we appreciate. He's so calm. He's so calm, and his schedule is so tight.
Bó ṣe máa ń rí nìyẹn o, bó ṣe máa ń rí nìyẹn o.
Wọ́n máa ní bọ́ kọ́ lọ pé bó ṣe máa ń rí
Bó ṣe rí nìyẹn o. Arójú yín lẹ̀ báyìí. Òun ni wọ́n sọ pé ara yín tutù báyìí. Ẹ ń gba gbogbo ìbéèrè. Ẹ ní àyè àti sọ pé ẹ máa wá láàárọ̀ ọ̀la. Ẹ dẹ̀ ti ṣèlérí pé ẹ máa wá láàárọ̀ ọ̀la. Ṣé tó bá jẹ́ pé tọ́lọ́run bá fún yín lórí ọ̀fẹ́ yẹn bẹ́ẹ̀ dórí ipò gẹ́gẹ́ bí ààrẹ báyìí, tá a bá tún pè yín pé ẹ máa bọ̀ oníkànnì alára
Wọ́n máa láwọn busy ni.
No, àwọn lè sọ pé nǹkan tí màá sọ fún yín pé ká tó kù rẹ̀ jẹ́ àyà fọ́tò. Tí bá di ààrẹ, ẹ fi fọ́tò hàn wọ́n ní Aso Rock. Mo fẹ́ rí alàgbà.
Ẹ ti sọ fún wa pé a ní tètè ráyè wọlé sọ́dọ̀ yín mọ́ ni.
Lọ ẹ wọlé, mo kàn ń ṣe bí àwàdà náà ni. Pé ṣẹ́ rí ààrẹ
Ẹja tí gbà pé ẹ tí ìdáhùn ìbéèrè ẹni tó sọ pé àgbẹ̀, kí lẹ fẹ́ ṣe fáwọn àgbẹ̀?
No, àgbẹ̀ a ti sọ yẹn nínú Southwest Development.
Hello? Hello?
Bóyá ènìyàn gbọ́ ńgbà tẹ sọ ni ẹ.
Hello, yeah, we are on. Good afternoon, sir.
Àgbẹ̀ lọ́ba.
Hello.
Good afternoon. How are you?
Very well, thank you. Where are you calling from?
I'm calling from Toronto, Canada.
Oh, thank you so much for calling.
Your name, sir. Orúkọ yín.
Yes.
What's your name?
Yeah. Can you hear me?
Yeah, we need to know your name.
Yeah, my name is Chidi.
City from Okay, from Toronto, Canada.
Shitty. From Toronto,
Yeah, what do you have to say to our guest?
Well, mine is like a comment, not really directed to your guest, but partly, but just I'm talking based on interactions with a lot of people here in the diaspora. I was the president of the Nigerian community in Canada, so when I talk about what is going on here, I'm talking from a position of authority.
All right.
And I was talking with someone yesterday, and the person was like, "Oh, Chidi, I need someone in Nigeria, a young person." And he's like, "Chidi, you know what? Omoyele Sowore was one of the leaders of EndSARS, and he's got the quality, and he's vibrant, and he's a young person, and all of that, and all of that. But the thing is, I have a candidate that I want to support, not because I like this candidate, but because it looks like they are gathering momentum and they may win. That's the perspective I don't understand. And I had this discussion with this young man. You could see that he doesn't even think the other candidate has the qualities. There are red flags everywhere. And so my confusion is, why is this repeatedly seen amongst people in Nigeria? I'm not saying this to exclude myself because by extension, I feel what happens in Nigeria. But why would people see who they regard as a young person, see who has the ideas, who has been there, who has been there, done that, represents them, and you would say that, oh, you want to support a certain person because in your mind you're thinking that they might win. How about if you make that mistake and that person actually gets in there? Aren't you shooting yourself in the foot? And so my question to Omoyele Sowore is, how does he feel about this? Like, how is he able to process this as someone who has fought for democracy, who has been there for these young people, not just young people, for the citizenry? Because if you trace back from when he started fighting for democracy, those that he actually got those that he won that freedom for from the military, they are in their 60s, 70s right now. And right down to the people who are 15, 40, he's still fighting for them. So looking across board, what does he feel about it and what message does he have for these people?
All right, thank you so much, all the way from Toronto, Canada. We appreciate your call, JD. Thank you.
Thank you.
All right.
Well, it's a comment, yeah.
We need to round up, so I need you to also say this.
No, it's a comment. I don't have any sense of entitlement. I feel privileged that I attended the university with you and we made a mark. I feel privileged that I was one of the young people who answered the call for the people to bring about democracy for Nigeria. I will continue to push for a new Nigeria, a new kind of political system, a revolutionary one at that. It may not happen now. I mean, when I say now, yesterday, but I'm sure it will happen soon. And I don't feel bad when people say, part of the question they ask is, why don't you go and run for local government and all this kind of a thing. It's self-defeatist
mindset.
Mindset. But when you look at what has been done to people in this country, I'm surprised sometimes that there's even anything left in terms of personal dignity. They've ruined it. They went after the dignity of an average Nigerian with hunger, starvation, unemployment. So when you are bombarded and left, right, and center, what do you expect?
Calls are coming in, but we won't be taking more calls. I think we should postpone the calls till tomorrow on Jẹun Wí Tèmi.
Bẹ́ẹ̀ni, Ẹ má bínú, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wọlé tá ò lè gbé pè yín, ẹ má bínú, àwọn ò ní lè gbé pè kankan mọ́. Tó bá dàrọ̀ ọ̀la lórí ètò Jẹun Wí Tèmi, àlejò wa ṣì ń bọ̀, Ọmọyẹlé Sowore wá wá sórí ètò Jẹun Wí Tèmi láàárọ̀ ọ̀la.
Tí bá dẹ̀ ń bọ̀ lọ́la, màá wọ agbádá ní fan torí ọ̀run mọ́ru.
Ọ̀run mọ́ agbádá tó ní fan lábẹ́ nígbà agbádá yìí kò ń ṣe. Now, Omoyele Sowore, on this very important note, we had to break the transmission, and you came in always prepared.
I came all the way from Kano.
Yeah. What I'm saying is you're always prepared. When the questions are there, you're always doling out the answers. Your part in short. We're going to meet you tomorrow, 9 o'clock, 9 to 11, Jẹun Wí Tèmi. Gbogbo ẹ̀yin ará lé, Olúwatósìn.
Gbogbo ẹ̀yin ará lé, orí ètò Jẹun Wí Tèmi lẹ ti máa gbọ́ Ọmọyẹlé Sowore dáadáa. Wọ́n á bá gbogbo wa sọ̀rọ̀ ohun tá a bá fẹ́ bi wọ́n, lọ́kùnrin lóbìnrin, ẹ máa ráyè láti bi wọ́n kódà.